Orí ayélujára mọ̀ ti dàrú báyìí pẹ̀lú ẹ̀sùn ńlá tán fi kan Bisola Badmus, ayaba mi Wàsíù Àyìndé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí, òun àti Wùmí Toríọlá o, lórí ọ̀rọ̀ ikú tó pa Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Àwọn èèyàn mọ̀ ti fẹ́ yí nǹkan míì lé àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ yìí lórí àmọ̀wárógò sẹ́yìn náà ti gbọ́. Bẹ́ẹ̀ sì ni Bisola Badmus àti Wùmí Toríọlá náà dẹ̀ ti jáde tán sì ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn ńlá táwọn èèyàn wọ́n fi kàn wọ́n yí o. Ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀ bó ṣe ń lọ lórí ayélujára o. Yéyí ò wá tó lágbára báyìí, níṣẹ́ làwọn kan ń gbèpò yẹnu káàkiri. Wọ́n ní Davido sọ̀rọ̀ ṣàkàṣàkà sí gómìnà yìí o. Ẹ gbọ́, gómìnà wo ni? Kí ni gómìnà ọ̀hún sọ àti kí ni Davido sọ fún gómìnà yìí o tó fi di wípé à ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ni lórí ayélujára? Ẹ̀já gbé sí yín létí bó ṣe ń lọ. Ayé mà níkà o, àṣírí ọkọ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti tú o. Ìyẹn àṣírí ọkọ olóògbé ni Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, níṣẹ́ ni ó ti di rántó lórí ayélujára. Àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ pé ọmọbìnrin yìí ní ọkọ ìdákọ́ńkọ́ kan síbì kan. Àṣírí ọkọ olóògbé mọ̀ ti tú pẹ̀lú àwọn nǹkan tí wọ́n bò mọ́lẹ̀, àwọn nǹkan tí wọ́n jọ sọ, àwọn nǹkan tó ṣẹlẹ̀ gangan tó fi ṣokùnfà ikú ọmọbìnrin yìí. Wàhálà ti dé lórí ayélujára o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ ní kánmọ́nkóbó, ẹ fi kalẹ̀ sí ẹ jẹ́ àjọ jẹ mọ̀kànnà ròyìn yìí. Lórí ọ̀rọ̀ Davido àti gómìnà táwọn èèyàn ń gbépò yẹnu kó sọ̀rọ̀ ṣàkàṣàkà sí tọ́ àsìgbọ́ ọ̀mọ̀ tó àsìsọ báwọn Yorùbá tiẹ̀ ṣe máa ń wí tọ́. Ọ̀rọ̀ Davido, ẹ ti mọ̀ pé ọmọ dáadáa lọmọkùnrin yìí, kò sì sí ẹni ayé ń fẹ́ ni Davido, táwọn èèyàn sì fẹ́ máa ń gbọ́rọ̀ látẹnu ọmọkùnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ló sì fẹ́ràn rẹ̀. Níbi ètò òdìbò eléyìí tí ó lọ bá ọ̀nkù rẹ̀ ṣe, ìyẹn nípínlẹ̀ Ọ̀ṣun, ilé ọmọkùnrin ti gba microphone tó yìí ti fi ìkìlọ̀ léde fún àwọn gómìnà kan tó fẹ́ máa nájú sí ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá gómìnà ìpínlẹ̀ Imo. Ó ní ẹ mọ̀ wá dantí ṣe ti ìpínlẹ̀ Ọ̀ṣun rú, ẹ̀mí àwọn ènìyàn, pàápàá àwọn ọ̀dọ́, arúgbó, omidan nípínlẹ̀ Ọ̀ṣun, ó jẹ́ àwọn lógún gidigidi. Ẹ mọ̀ wá nẹnu sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun o, ẹ fi tiyín ṣe tiyín. Èyí làwọn èèyàn mọ̀ gbọ́ lórí ayélujára tán bá ní à Davido sọ̀rọ̀ ṣàkàṣàkà sí gómìnà ìpínlẹ̀ Imo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti ń defend ọmọkùnrin lórí ayélujára pé eléyìí sọ̀rọ̀ ṣàkàṣàkà o, ìkìlọ̀ àti àmọ̀ràn ni. Bẹ́ẹ̀ ni ó ń gba gómìnà ìpínlẹ̀ ọ̀hún ìpètò ẹ̀mí àwọn ènìyàn wọn nípínlẹ̀ Ọ̀ṣun ó jẹ́ àwọn lógún, kí wọ́n fi tiwọn ṣe tiwọn, kí wọ́n má dá sọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun. Tọ́ ẹgbẹ́ sọ̀rọ̀ ṣàkàṣàkà ní sí àrífín ni àbí kí la tiẹ̀ ti lè pé? Ẹ̀yin olólùfẹ́ Davido lórí ayélujára, ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ látẹnu tẹ̀yin náà, ẹ kàn sí wa. Ìyẹn lábala àríwísí wa. Tọ́ wàhálà mọ̀ ti dé, wàhálà ńlá ti dé o nípa ọ̀rọ̀ ikú Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Kódà níṣẹ́ ní rántó ọkọ àwọn single mother tí wọ́n máa ń pè ní TikTok, tọmọ ọmọkùnrin tí wọ́n máa ń pè ní ọkọ àwọn single mother ní TikTok, ó ti tú pẹ́ẹ́rẹ́pẹ́ẹ́rẹ́ àṣírí. Bẹ́ẹ̀ ní sọ tantantan lálẹ́ àná wípé ọkọ olóògbé yìí òun ọba fà á, bẹ́ẹ̀ lòun ọba wọ̀. Àtìgbà tọmọbìnrin yìí ti kú làwọn àṣírí kọ̀ọ̀kan ti ń jẹ jáde. Èyí ló jẹ́ ká mọ̀ wípé kí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó kú gan, ó ṣe voice note kan, bẹ́ẹ̀ ló tú àwọn àṣírí kan fún ẹni tó jí ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ kó tó di pé ó dolóògbé pátápátá tó sì gbẹ́mìí mì o. Èyí ló jẹ́ ká mọ̀ wípé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà táwọn èèyàn ti rò pé kò lọ́kọ, kò má rí, àṣé àlùfáà kan ti gbé e lé gẹ́gẹ́ bí aya tí yóò sì sanwó orí rẹ̀, kò yọjú sáwọn family Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ọ̀rẹ́ rẹ̀ yìí ni wọ́n jẹ́ ó di mímọ̀ wípé níbi tí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti ń wá ìwòsàn káàkiri ilé ìjọsìn, ibẹ̀ ló ti ṣalábàápàdé wòlíì yìí o, tí wòlíì sì ní kó mọ̀ worry, òun ọba ṣètò bí ó ṣe gbádùn. Wòlíì bá sá padà fẹ́ ó fẹ́ sílé láì fẹ́ ní sùlọ́kà. Ọ̀rẹ́ rẹ̀ ní gbé wa débẹ̀ yìí pé oògùn kan bẹ tí Tèmítọ́pẹ́ wọ́n ní yóò mọ lò fún dídí ọdún 5 tí ò sì ní súnmọ́kùnrin rárá àti rárá. Ṣùgbọ́n ìgbà tó kó délé àlùfáà yìí, gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́ lórí ayélujára o, wọn lálùfáà ń ṣe yòǹkẹ́yòǹkẹ́ fún Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ọkọ ìdákọ́ńkọ́ rẹ̀ yìí làwọn èèyàn ti sọ wípé nǹkan kan ń bẹ Tí ó bò mọ́lẹ̀ nítorí arábìnrin yìí o, tó rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń gbé káàkiri pé fífẹ́ ọmọbìnrin tó fẹ́ yìí tí ò lọ yọjú sáwọn òbí ọmọ yìí, kò yọjú sáwọn family rẹ̀ kankan, tó sì gbélé, wípé kìí ṣe ojú lásán o. Bẹ́ẹ̀ làwọn mìíràn ń wí pé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà náà ìbá ti kéèta Isaac kì í sọmọdé. Làwọn èèyàn wá ń sọ wípé tọ̀, ọ̀rẹ́ rẹ̀ yìí gan ló lè bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí o. Lórí TikTok lánàá ni ọ̀rẹ́ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti ń tú pẹrẹpẹ́rì ọ̀rọ̀ wípé àṣírí ńlá kan ń bẹ o, tóun sì fẹ́ tú, òun sì ti kó fọkọ àwọn single mother. Èyí ló mú kọ́mọkùnrin sọ pé tọ̀, òun ọba àlùfáà yìí fà á débi téèyàn ń fà á dé, kódà yóò lu ẹ̀wọ̀n nítorí ọ̀rọ̀ ikú arábìnrin kọ́, because wọ́n ní ọmọkùnrin yìí ò lè sọ fún wa wípé kò mọ nǹkan kan, òun ò mọ nǹkan kan nípa ikú tó pa Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ọ̀rẹ́ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ló jẹ́ ó yé wa wípé kó tó di pé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà gan jẹ́ ọlọ́ọ̀ ní pé ǹjẹ́ sáà lè mọ̀ wípé ọkọ rẹ̀ yìí, ọkọ̀ ọ̀dàkọ́ńkọ́ rẹ̀ yìí, wọ́n yin odì tán fi kú ni, pé ń bá a yin odì gan tí ò ti ta sí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà nílé.
Àwọn
Evidence lóríṣiríṣi tán ti wá gádà jọ yìí nípa ikú olóògbé yìí, iná fi ní tọ́, ǹjẹ́ wọn ò ní lọ gbé ọkọ̀ ìdáńkọ́ńkọ́ rẹ̀ yìí lé báyìí tí wọ́n sì pé wọ́n ní wòlíì lẹ́ni ọ̀hún tọ́. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà tọ́. Ẹ̀sùn ńlá táwọn èèyàn wá fi kan Bísọ́lá Badmus àti Wùmí Toríọlá lórí ọ̀rọ̀ ikú ọmọbìnrin náà mọ̀ tó dáa gbàrà tí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà kú, tí Bísọ́lá Badmus Toríọlá ń tiẹ̀ táwọn post ọ̀rọ̀ kú ọmọbìnrin yìí tán kọ "rest in peace", àwọn èèyàn bá ya lù wọ́n lórí ìkànnì wọn wípé tó ìgbà téèyàn bá kú tán lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀ máa rántí èèyàn láti polongo rẹ̀, kìí ṣe ń tó dáa, kìí ṣe ń tó bójúmu.
àti Wùmí
Gbogbo ìgbà táàrọ̀ ọmọbìnrin lórí screen mọ́, gbogbo ìgbà tọmọbìnrin ṣàìsàn, ǹjẹ́ tí ẹ̀ bẹ́ wò, ǹjẹ́ yálé rẹ̀, ǹjẹ́ tí ẹ̀ pé, ǹjẹ́ tí ẹ̀ bá sọ̀rọ̀, ǹjẹ́ tí ẹ̀ kí? Ìgbà tó wá kú tán lẹ wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ máa kọ "rest in peace". Àwọn èèyàn ya lu Bísọ́lá Badmus àti Wùmí Toríọlá lórí ìkànnì wọn, kìí ṣe kékeré. Bẹ́ẹ̀ ni wọ́n tú pẹ́rẹpẹ́rì ọ̀rọ̀ sí wọn lá. Ṣùgbọ́n Bísọ́lá Badmus àti Wùmí Toríọlá náà tètè kó evidence wọn jáde o, pẹ̀lú àwọn screenshot tí wọ́n fi máa ń chat ẹ̀, bí wọ́n ṣe máa ń pè, bí wọ́n ṣe wá lọ. Àwọn náà tètè dáta wípé kì í ṣe páwa náà ya ọ̀dájú ènìyàn àbáyé ènìyàn ká o, tá a sáré gbé jáde pé "rest in peace" o, àmọ́ ń pè é bẹ́ẹ̀ sì làmọ́ ń tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí. Bẹ́ẹ̀ làwọn náà kẹ́ evidence jáde pé tó evidence rí, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ má baṣẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́ o, ẹ má sorúkọ wa dá láìda, ẹ má jáwọn èèyàn má fojú burúkú wò wá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé ẹ̀yin la tiyín la rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣèré nínú industry yìí, kò sọ àwọn míì bẹ́ẹ̀ tó pé kò tiẹ̀ pé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà rí débi wípé yóò tiẹ̀ kí àbí ó mọ ibi tó wà bọ̀. Ìgbà tó bá kú tán lẹ́yìn ẹsẹ̀ mọ́ni tí wọ́n mọ tan candle, tí wọ́n mọ gbé sórí ìkànnì wọn pé "rest in peace". Lélẹ́yìí ò bójúmu tó, ṣùgbọ́n a dúpẹ́ pé Bísọ́lá Badmus, ìyá yaba mi Wàsíù Àyìndé lọ́dẹ̀dẹ̀ rẹ̀ nígbà kan rí, àti Wùmí Toríọlá o, àwọn ti wẹra wọn mọ́ wípé àwọn èsì ènìyàn ká o, bẹ́ẹ̀ làwọn èsì èèyàn burúkú, àwọn pè é, bẹ́ẹ̀ làwọn kì í nígbà ayé rẹ̀, kìí ṣègbà tó kú tán làwọn ẹsẹ̀ wa ń kọ "rest in peace" káàkiri tọ́. Èyí ní ìròyìn tá a tún rí gbọ́ tí ń já ràìnràìn lórí ayélujára tani ká mú wá sí tí ìgbẹ̀yìn lólùfẹ́ tiwa náà ìpẹ́tọ̀ ẹ ti mọ̀ pa ò lè rí ká sì mọ̀ wí a ò sì ní jẹ́ tí yóò dí sí bó tó ṣe ń lọ lórí ayélujára. Ẹ ṣé fún ìfarabalẹ̀ yín, ẹ kú ìkàlẹ̀ o.